Ọmọ ọba Núrẹ́ni Adémọ́lá Mágbàgbéọlá, ó di gbére.
Ó máa ṣe ilẹ̀ ń jẹ̀ nìyà.
Àgbélọ kò dáró mọ́, àlùkò lọ kò kó sùn mọ́, ẹ mọ́ kú ojú òpó dí àfẹ̀bòjò kú ẹnu sà ń sọ̀fọ̀. Ọ̀pálábọ̀ tí òyìnbó ti fọ́ onígbàǹsọ òrí sọ. Pẹ̀lú ẹ̀dùn ọkàn àti ọpẹ́ sí Ọlọ́run là ń kéde ìpapòdà bàbá wa, bàbá bàbá wa, ọmọ ọba Núrẹ́ni Adémọ́lá Mágbàgbéọlá, tí wọ́n jáde láyé lọ́jọ́ 4 oṣù keje ọdún 2026, tí ètò ìsìnkú yóò sì máa wáyé lọ́jọ́ Thursday, ọjọ́ 9 oṣù keje ọdún tá a wà yìí, ní déédéé aago 4 ìrọ̀lẹ́ nílé bàbá Ghana, Janta area, Ìfọ́n, nípìnlẹ̀ Ọ̀ṣun. Bàbá wa Núrẹ́ni Mágbàgbéọlá tagbólé Olúmọ̀yèrò nífọ̀n Ọ̀ṣun, ọkùnrin gbọ̀ngbọ̀nràn bíi ọjọ́ kàtàrí, akíkanjú ni wọ́n nígbà ayé wọn, olólùfẹ́ tẹ̀bí tará. Ikú yín dùn wá jọjọ, ṣùgbọ́n a ò rí tán lọ́jọ́ ṣe. Ọkọ Kudirat, ọkọ Kíkẹ́ lọ́mọ, bàbá Olúwakẹ́mi, bàbá Adéyínká, bàbá Àbáyọ̀mí, bàbá Olúwa Máyọ̀wá, bàbá Tèmítọ́pẹ́, bàbá Ọpẹ́yẹmí, bàbá Ayọ̀mídé, bàbá Olúwatóyìn pẹ̀lú Olúwaṣíire. Àkànmúlẹ̀ ọmọ Olúfúnadé, ọmọ aládé iṣẹ́ṣẹ́ fún òròlú, ọmọ akẹ́láwẹ̀, ọmọ ládé ládé ládé, aláàfin òládé adé àdínkùnlá lòfà láàfin. Ẹ̀yin lọ́mọ atoko yorùbọ̀rúbọ, ọmọ agúnyán tó kó bọ̀ wá bẹ́ òòṣà, ọmọ àtẹ̀kúta kóró kege ọ̀tẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù láwẹ̀. Ọmọ ọba Núrẹ́ni Àdèmọ́lá, ó dàrin nàkó, ó dojú àlá, ó tún di bẹ́ẹ̀ ní bá ń jọ ni. Ibi tẹ́ ẹ fàdàgbà yé rọ̀ sí, àwọn ọmọ ní ó lò yòókù. Kí Ọlọ́run bá wa tẹ̀yìn sáfẹ́fẹ́ rere. Olùkéde, àwọn ọmọ àtọmọ ọmọ fún gbogbo ẹbí.